Èyí lohun tí yóò ṣẹlẹ̀ síràwọ̀ rẹ lónìí. Ará wájú, èrò ọ̀nà, tónílé tàlejò, gbogbo ènìyàn pátá, ẹ wá gbọ́ ohun tí yóò ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín lónìí o. Gbogbo ìràwọ̀ pátá, ìràwọ̀ omi ni, ìràwọ̀ iná, ìràwọ̀ erùpẹ̀ tòun tafẹ́fẹ́. Ìbàlọ́wọ́ Olódùmarè ọ̀gá ògo, àrí ìró àlá, ọba tí gbogbo àgbáláyé wà níkàáwọ́ rẹ̀. Ìbàlọ́wọ́ Ọ̀rúnmìlà, ẹlẹ́rìí ìpín tòun tàyànmọ́. Ìjáde ìwọlé wa lónìí, Olódùmarè yóò pa á mọ́. Àrìnyè la máa rìn, a ò ní rárìnrá. Àṣelàsì ni tiwo máa jẹ́ lọ́jọ́ gbogbo. Èmi ọmọ yín Ṣẹ̀dá Túndé lónìí o, tí ń ṣe ọjọ́ Wednesday, August 20 tọdún ta wà nú ẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20 tẹ́ ń lòrò àwọ̀ iná tó kanran yan Aries, kí ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́. Èní Wednesday, August 20 ń sọ fún yín wípé ó ṣeé ṣe kí stress fẹ́ pọ̀ díẹ̀ fún yín o, kí pressure fẹ́ pọ̀ lọ́tùn lósì lénìí. Ó ṣeé ṣe kí ẹ nílò láti ràn àwọn tó ṣe é pọ́jọ́ lólùfẹ́ yín, kí ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́ dáadáa lọ́jọ́ tòní. Kò sí ibẹ̀ tí wàá lè ṣe, ẹ má wulẹ̀ over stress ara yín lórí ohunkóhun lénìí o. Ẹ rí i dájú pé ẹ ń fẹ́lẹ̀ ṣe. Bákan náà sì rèé, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń ṣe lénìí, kí ẹ jẹ́ kí ẹ̀rín músẹ́músẹ́ kó máa wà lẹ́nu yín, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ fọgbọ́n tòun tòye ṣohunkóhun, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, kí ẹ sì gba àlàáfíà láàyè pẹ̀lú. Gbogbo colour tó bá ti mọ́, gbogbo àwọ̀ tó bá ti jẹ́ light colour pátá ló dára fún yín láti wọ̀ lénìí o. Aago 6 kọjá ìṣẹ́jú 25 ní ìrọ̀lẹ́ sí aago 8 kọjá ìṣẹ́jú 15 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín, tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Tí ẹ bá gbọ́ èyí tí ẹ bá mú lọ́jọ́ tòní, á dára, á sì sunwọ̀n fún yín. Gbogbo ẹ̀yin tí a wá bí láàrin April 21 sí May 20 tẹ́ ń lòrò àwọn erùpẹ̀ alámọ̀ Taurus, ìgboyà máa wà fún yín dáadáa lénìí o. Bí ìgbà pé kí àwọn nǹkan tí ẹ fẹ́ kó ti tó yín lọ́wọ́ lárí lénìí, ìyẹn á fẹ́ kí ẹ fẹ́ máa wòye sí àwọn nǹkan tuntun tí ẹ tún lè ṣe, ọ̀nà tẹ́ tún lè gbà tí nǹkan á tún fi dára. Ṣùgbọ́n ẹ kíyèsára lénìí, ẹ wulẹ̀ jìnnà sí gbogbo nǹkan tó bá máa lead sí embarrassment fún yín pátápátá o. Ẹ kíyèsára pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín ní sísọ. Ẹ má sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sí èèyàn. Bẹ́ẹ̀ sì ni ẹ má kánjú pinnu àbí yára gbégbèsè lórí ohunkóhun. Ẹ rí dájú pé gbogbo nǹkan tí ó jọmọ́ ìròrí yín, kò sí nǹkan tó jọmọ́ negative thought níbẹ̀ rárá o. Ẹ rò èròǹgbà tó dára. Bẹ́ẹ̀ sì ni ìgbésẹ̀ tẹ́ bá gbé, ẹ fi ìfọkànbalẹ̀ àtẹ̀lẹ̀ kí ẹ fi gbé ṣáájú kẹsì tó gbégbèsè kígbésẹ̀. Ẹ rí dájú pé ẹ ti wà 100% assured lé lórí pé kíní yìí o, ó ti ṣeé ṣe fún mi o, kíní yìí ó ti ń bá ṣe, ó ti dára jùlọ, kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá lẹ fẹ́ gbégbèsè èyíkéyìí lénìí. Kò wá dára rárá o kẹ́ dá sọ̀rọ̀ tí wọ́n pè é sí àbẹ́ tí ó kàn yín. Ó dára kí ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ rí dájú pé ẹ pa àwọn àṣírí yín mọ́, àwọn plan yín kí ẹ pamọ́ láṣìírí. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín, tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Kí ẹ gbé yìí kí ẹ mú lò kí ọjọ́ tòní lè dára. Gbogbo ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21 pátá tẹ̀ ń lérò àwọn afẹ́fẹ́ aláwàdà Gemini, èní ó ṣeé ṣe kí ẹ wà distracted. Ó sì tún dàbí ìgbà pé ẹ tún máa wà motivated, bí ìgbà pé kí nǹkan máa lọ dáadáa. Tẹ bá ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ máa wà distracted, ẹ sì tún ní fẹ́ já kan, á tún sì máa ṣe yín bí ìgbà pé iṣẹ́ náà ẹ gbọ́dọ̀ rí iṣẹ́, ẹ gbọ́dọ̀ mójútó láṣeyọrí. Tẹ bá ṣakitiyan láti rí dájú pé ẹ wá gbájúmọ́ àwọn nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́ lè ní, ó máa bí kọjọ tòní dára tó ẹ̀pọ̀ kan yín máa padà balẹ̀ pẹ̀sẹ̀ tí ẹ sì máa wà ní ìrọ̀rùn. Lẹ́ni kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan ti dára o. Ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, ẹ free mind yín pátápátá, kẹ́ ṣe nǹkan yín létòlétò léni dára. Brown jẹ́ colour tó dára jùlọ fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 12 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín, tí ń ṣe lucky hour fún yín lénìí. Kí ẹ gbọ́ yìí kí ẹ mú lò kọjọ́ tòní lè sunwọ̀n. Gbogbo ẹ̀yin tá a bí láàrin June 22 sí July 22 pátá, ọjọ́ tòní lè má fi bẹ́ẹ̀ jọjọ́ tó fi bẹ́ẹ̀ dára rẹpẹtẹ fún yín o, látàrí pé ẹ lè rí ìbínú lọ́jọ́ tòní. Ìbínú lè wáyé tàbí kó dàbí gbà pé nǹkan ti so yín pátápátá lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kí tension máa gbalẹ̀ nínú ọkàn yín púpọ̀ léni. Kí ẹ rí dájú pé tẹ́ bá ṣàlàyé ọ̀rọ̀, ẹ rí dájú pé ẹ wà clear dáadáa, kẹ́ clarify ara yín dáadáa, kẹ́ ẹ sì fi ọpọlọ gbé ọ̀rọ̀ kalẹ̀ dáadáa, pàápàá tí ẹ bá ń ṣàlàyé nǹkan tó ń dún lọ́kàn yín fún ẹnikẹ́ni, kẹ́ fọpọlọ gbé kalẹ̀. Léni ẹ jìnnà sí gbogbo nǹkan tí ò ní fàyè gba sùúrù fún yín pátápátá o. Ẹ jìnnà sí ìbínú pátápátá, látàrí pé tẹ́ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ bá mú sùúrù lò lórí ohunkóhun, ó ṣeé ṣe kí àìmú sùúrù lò yẹn fẹ́ bí nǹkan tí ò ní padà tẹ́yín lọ́rùn. Ẹ ṣàmọ́kàn ara yín balẹ̀, mood yín á tó yí padà sí rere láìpẹ́. Tẹ́ bá wà níbi ìpéjọpọ̀ kan tó bá dàbí ìgbà pé wọ́n ṣe ń ṣe ń bí òfin bẹ́ẹ̀ tẹ́yín lọ́rùn, ẹ rí dájú pé tètè kú òun bẹ́ẹ̀, má pẹ́ púpọ̀ níbi ìpéjọpọ̀ kípéjọpọ̀ tí ẹ bá lọ tàbí tẹ́ bá wà, tẹ́ bá rí pé wà comfortable níbẹ̀ rárá. Lẹ́nìí kò dára kẹ́ ẹ jà Tàbí fàfàǹfà pẹ̀lú ẹnikẹ́ni o. Kí ẹ gbọ́ ìkìlọ̀, kí ẹ mú lò. Ó dára kí ẹ báwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ sì jìnnà sí wíwọ aṣọ dúdú pátá lénìí, látàrí pé aṣọ dúdú yẹn jẹ́ aṣọ tí ó dára rárá fún yín láti wọ̀ lénìí o. Ṣùgbọ́n colour white jẹ́ colour tó ti dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Àkókò aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán wá jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín, tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tá a bí láàrin July 23 wọ August 22 tẹ̀ ń lòrà wọ iná tó gbóná riri Leo lẹ́ni, kí ẹ mọ̀ dájú pé ó ṣeé ṣe kí nǹkan dàbí ìgbà pó fẹ́ rí bákan o, kó fẹ́ nira díẹ̀ fún yín láti gbégbèsè tàbí láti pinnu. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ẹ ní láti rí dájú pé ẹ wá gbogbo ọ̀nà láti rí dájú pé gbogbo nǹkan tẹ́ ń ṣe láàyè iṣẹ́ ẹ rí ṣe, kẹ́ sì wà determined dáadáa láti ṣàṣeyọrí lórí ohunkóhun tí ẹ bá dáwọ́lé lénìí. Lọ́jọ́ tòní, táwọn èèyàn bá fẹ́ máa lé yín léré, ẹ mọ̀nà tẹ́ lè gbé gbà lọ́jọ́ tòní. Kẹ́ rí dájú pé ẹ wò lẹ́ ń ronú nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ fẹ́ ṣe, ṣùgbọ́n ọjọ́ tòní ó dára rárá fún yín láti fi gbégbèsè, kò dára fún yín láti fi pinnu rárá. Ṣùgbọ́n ẹ lè rò kalẹ̀, ẹ lè plan kalẹ̀, kẹ́ wá padà máa gbégbèsè náà lọ́jọ́ iwájú. Kò sí wàhálà rárá o. Èní kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn dára, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe nǹkan yín létòlétò. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín, tí ń ṣe lucky hour fún yín lénìí. Colour green wá jẹ́ colour èyí tó ti dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Èyí tẹ̀ ń lòràwọ̀ erùpẹ̀ funfun Virgo tá a bí láàrin August 23 sí September 23, lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé gbogbo nǹkan tí ò clear sí yín látijọ́ 3, gbogbo nǹkan tó ń fa confusion, ó kú pátápátá o. Tẹ máa ní clarity dáadáa lénìí, tó sì jẹ́ pé gbogbo nǹkan kíkan tẹ bá fẹ́ gbé nígbésẹ̀, ó máa clear sí yín dáadáa lọ́jọ́ tòní o. Lọ́jọ́ tòní, àwọn nǹkan tó bá dàbí àwọn idea tó ń wá sí yín lọ́kàn, àwọn inspiration tó ń wá sí yín lọ́pọlọ, kẹ́ bẹ̀rẹ̀ sí kọ́lẹ̀ tàbí kẹ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí dára o, torí bó ṣeé ṣe kó wá kí ẹ tún padà wá gbàgbé lọ́la, kó wá dàbí ìgbà pé mo fẹ́ rántí nǹkan tó sọ sí mi lọ́kàn lánàá. Ìyẹn ò ní dára rárá. Àwọn nǹkan tí ẹ bá sì rí ní clarity lénìí, àwọn nǹkan tí ẹ bá gbà ní inspiration lénìí, á ràn yín lọ́wọ́ dáadáa o. Kí ẹ rí dájú pé ẹ ṣe bí mo ti wí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ gbèsè ayé yín àti tẹ̀yìn àtàwọn lásùnmọ́ yóò ṣeé ṣe kí ìyípadà ọ̀tun kó wáyé fún lénìí. Ẹ ṣáà ti wà positive, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ fi ìfẹ́ àti ọ̀yàyà hàn sí àwọn èèyàn lénìí. Black wá jẹ́ colour tó ti dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 10 kù ìṣẹ́jú 15 láàárọ̀ sí aago 11 kọjá ìṣẹ́jú 15 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín, tí ń ṣe lucky hour fún yín lénìí. Kí ẹ gbọ́ ìkìlọ̀, kí ẹ mú lò kọjọ́ tòní lè dára. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tá a bí láàrin September 24 sí October 23, ọjọ́ tòní má jọjọ́ tó dára púpọ̀ fún yín, látàrí pọ̀kan yín máa balẹ̀, ọpọlọ yín sì máa jí pépé, tó sì jẹ́ pé kò ní sí ròyìnròyìn rẹpẹtẹ fún yín lọ́jọ́ tòní. Gbogbo kan kíkan tẹ bá ń ṣe láàyè iṣẹ́, ọ̀nà tẹ bá gbé gbà fún yín result tẹ́ ń fẹ́ o lẹ́nìí sí rèé, ara yín máa yá gágá, tó sì jẹ́ gbogbo nǹkan tí ẹ̀ ń fẹ́ lórí ohunkóhun tí ẹ bá dáwọ́lé ló máa padà rí bí ẹ ṣe ń fẹ́ lọ́jọ́ tòní sí rèé. Wíwà láàrin àwọn tẹjọ́ ń ṣiṣẹ́ pátá dáadáa tó fẹ́ ṣẹlẹ̀ sí yín yẹn, ìfọ̀kànbalẹ̀ tẹ fẹ́ ní, motivation tẹ fẹ́ ní, ara yíyá gágá yín á ràn tàwọn tó rọ̀gbà yín kánà lọ́wọ́ o. Kí ẹ wá rí dájú pé ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì wà positive lénìí. Off white wá jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 1 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín, tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22 pátá tẹ̀ ń lòrò àwọ̀ omi tútù Scorpio, kí ẹ tẹ́tí kí ẹ gbé yìí kọjọ tòní lè dára, kí ó lè sunwọ̀n, ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀, tó sì jẹ́ pé ẹ ní wulẹ̀ stress rẹpẹtẹ púpọ̀ ju bó ṣe yẹ lọ lénìí, tó sì jẹ́ pé gbogbo àwọn idea tí ẹ bá ti ń lò látijọ́ 3 á padà máa work fún yín lọ́jọ́ tòní. Gbogbo nǹkan tó ṣe kókó fún yín láti mójútó tó dàbí ìgbà pé kò clear sí yín á padà clear sí yín lénìí, tó sì jẹ́ pé ọjọ́ tòní dára púpọ̀ láti fi yanjú gbogbo nǹkan tó dàbí áwọ̀ tàbí kùdìẹ̀kudiẹ èyí tó bá wà láàrin èèyàn àtèèyàn lẹ́nìí. Kẹ́ rí dájú pé ṣe nǹkan yín létòlétò dára o. Kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ gbà láfíà láàyè, ẹ lè fèní tún plan lórí bí ẹ ṣe ń fẹ́ fún ìdàgbàsókè ìgbésí ayé yín. Gbogbo plan tẹ bá ṣe lẹ́nìí pátá, tẹ bá bẹ̀ sí ṣiṣẹ́ lé wọn lórí, àbí dáadáa bíire lọ́jọ́ iwájú. Ẹ lè wọ colour pink lénìí, látàrí pé pink dára púpọ̀ fún yín láti wọ̀ láṣọ o. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán wá jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín, tí ń ṣe lucky hour fún yín lónìí. Gbogbo ẹ̀yin tá wá bí láàrin November 23 wọ December 22 10 lóru àwọ̀ inú àtùpà Sagittarius lónìí, ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé àwọn kan tẹ́ ń ṣe bí iṣẹ́, kó dàbí ìgbà pé ẹ ti plan tẹ́lẹ̀, tí plan yẹn sì máa dàbí ìgbà pé ó yẹ o, látàrí pé àwọn nǹkan tẹ́ owó kan tẹ́lẹ̀ ó lè fẹ́ yẹ̀ wọ́n, tó máa fẹ́ nílò pé kẹ́ tún ṣàtúnṣe àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe níṣẹ́ lọ́jọ́ tòní, tàbí kẹ́ tún túnṣẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tàbí kẹ́ tún re-plan ara yín. Kí ẹ mọ̀ dájú pé ìwọ̀nba challenges díẹ̀díẹ̀ tó fẹ́ wáyé lọ́jọ́ tòní leléyìí, tó sì jẹ́ pé kò ní pẹ́ tá fi kẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ ṣàrídájú pé ẹ dúró ṣinṣin, kí ẹ wà positive, kí ẹ wulẹ̀ gbàjúmọ́ṣẹ́, kí ẹ má kánjú ju bó ṣe lọ lórí ohunkóhun rárá.
Ẹ focus dáadáa kí ẹ sì rí dájú pé ẹ mú sùúrù lò lórí okòwò lénìí. Colour green wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Àkókò aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín lénìí tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn tá a bí láàrin December 23 wọ January 19, ẹ̀sùn wọn bí kí ẹ wá gbọ́. Ọjọ́ tòní á dàbí ìgbà pé kí ẹ máa dúpẹ́, kí ẹ máa yin Ọlọ́run lógo. Ó dára púpọ̀ kí ẹ dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó ti ń ṣoore fún yín lọ́tún ọ̀tún láti gbà tẹ́tí délé ayé títí dọjọ́ tòní. Kí ẹ dúpẹ́ fún àwọn oore tí ẹ ti ń rí àtàwọn èyí tó ṣe é pọ́ lọ́n ṣe ní kọ̀rọ̀ tẹ́ ò tiẹ̀ tí rí tí ò tí ì hàn gbangba lọ́jọ́ tòní. Á dàbí ìgbà pé kẹ́ lu àkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Tẹ́ bá ṣe fẹ̀mí ìmoore hàn sáwọn tó ṣe é pé bóyá wọ́n ṣe yín lóore lọ́jọ́ tòní, inú yín á tún ṣe dùn sí, láyọ̀ yín á tún kún sí. Ó ṣeé ṣe kí ẹ gbọ́rọ̀ yín ayọ̀ kan látọ̀dọ̀ èèyàn tó súnmọ́ yín, bóyá bí mọ̀lẹ́bí àbẹ́ni tó súnmọ́ yín, tá sì jẹ́ kí inú yín dùn, káyọ̀ yín kún, tẹ́ máa dúpẹ́ fún wọn pé mo dúpẹ́ fọ́lọ́run, mo bẹ́ẹ̀ yọ o, tí á bí ìdùnnú fún yín àtàwọn olólùfẹ́ yín lápapọ̀. Ẹ wá ṣàwọn nǹkan tá mú kí inú dùn káyọ̀ kún lè ní. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ báwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Ọjọ́ ìdùnnú lọ́jọ́ tòní jẹ́ fẹ̀yìn tẹ̀ ń lòràwọ̀ yìí. Peach jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ wájú àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius tá a bí láàrin January 20 sí February 19, ẹ̀sùn mọ́ bí kí ẹ wá gbọ́. Lọ́jọ́ tòní tí ń ṣe ọjọ́ Wednesday, August 20, ń sọ fún yín wípé ẹ rí àwọn ìyípo padà kan nú gbèsè ayé yín o, tó sì jẹ́ pé ó dára púpọ̀ kẹ́ lu àkókò àti ìgbọ́jọ́ tòní pẹ̀lú mọ̀lẹ́bí àti ọ̀rẹ́. Ó dára kí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, látàrí pé tẹ bá ṣe ń bá wọn sọ̀rọ̀ sí, bíbá sọ̀rọ̀ pọ̀ yín bá ṣe ń wọnú ara sí, ìyẹn á bí kí ìgboyà tún wà fún yín. Ẹ tún máa ní clarity lórí ohunkóhun, tó sì jẹ́ pé ẹ tún lè ní àwọn èròǹgbà tó jẹ́ pá mú dáadáa fún yín, á sì mú dáadáa fáwọn tó súnmọ́ yín pẹ̀lú lénìí. Ẹ rí dájú pé ẹ wòye sí àwọn nǹkan tí ẹ ń plan lénìí, kẹ́ rí dájú pé àwọn nǹkan tí ẹ fẹ́ gbé ṣe, ẹ rí dájú pé ẹ ṣe ìtapara yín bá ká, ìtapá yín ò bá ká, ẹ wulẹ̀ fílẹ̀ dọjọ́ mìíràn. Lénìí kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Tẹ bá fẹ́lẹ̀ ṣe láàyè iṣẹ́ lọ́jọ́ tòní, ẹ ṣàṣeyọrí, kò sí bójú kò rí. Ó wá dára kí ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ wà determine, ẹ ní òmìnira láti káàkiri lọ bíkíbi lénìí láti lọ wá bóyá fẹ́ da, kò sí wàhálà. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín jùlọ lọ́jọ́ tòní. Colour wine wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo ẹ̀yin tá a bí láàrin February 20 wọ March 20 pátá tẹ̀ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces dà lẹ́ni, àyíká yín máa gbalẹ̀ fún ìrọ̀rùn àti àlàáfíà. Ẹ láǹfààní àti lu àkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Tẹ́ bá sì ṣèyí bí kí ìbáṣepọ̀ yín kó tún gbọ́dọ̀ mọ́ sí dáadáa. Tẹ́ bá bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ tó ṣe ń pé ọ̀rọ̀ sísọ yín jágeere, á bí kí wọ́n tún nífẹ̀ẹ́ yín, kí wọ́n tún trust yín sí dáadáa, kẹ́ tún jọ build the trust nínú ara yín. Léni kí ẹ wà positive, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, kẹ́ ṣòtítọ́, kẹ́ ṣòdodo. Ṣùgbọ́n àwọn plan tẹ́ bá ní, tẹ́ ti ń plan ní kọ̀kọ̀, ẹ má ti jẹ́ kó hàn gbangba láì tí ṣàṣeyọrí lórí rẹ̀ o. Tẹ́ bá ṣàṣeyọrí tán, wá lè mọ̀ nípa rẹ̀, kò sí wàhálà. Light blue jẹ́ colour tó ti dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 11 láàárọ̀ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá o. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bọ́ Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.